Thank you. To give honor to whom honor is truly due, all the way, please join me as we put our hands together and welcome His Imperial Majesty, Oba Adeyeye Enitan Ogunwusi. A round of applause for His Imperial Majesty, the Ooni of Ife, here to celebrate the one and only Seyi Vodi. Oba, okay, thank you so much for coming. What's happening to my microphone?
Aláṣẹ òrìṣà. Tí ọmọ rúmọlẹ̀.
Yeah.
Ọmọ mọlẹ̀ mọlẹ̀ ọmọ gbogbo ẹbọra.
Can somebody help me get the celebrant to come to his seat now, please? He also celebrated last week. We appreciate you. Can somebody help me get Mr. Vogue, please?
50 years tí ẹ ti wà bọ̀. Àdúpẹ́ o, Olúwa o. Aráyé o, ẹ bá wa yọ̀. Ṣèyí bójú lọ́wọ́. Aráyé o, ẹ bá wa yọ̀. 50 years tí ẹ ti wà bọ̀. Àádọ́ta ọdún. Àdúpẹ́ o, Olúwa o. Tí ó ṣe bí ẹni wípé kí ló ti wí? Ó ní, "I love my movie. My movie loves me. No circumstances can change my opinion. I love my movie. My movie loves me. No circumstances can change my opinion." Ṣèyí Fọ́jì wẹ́ẹ́ ní àbẹ̀rẹ̀. Ṣèyí Fọ́jì ọmọ olúwo mi o. Ilé Aṣíwájú Ahmed Tinubu. Àwọn kùgbọ́n náà. Àwọn lọ́bí kú padà yìí. Lọ́bí kú padà yìí sẹ́. Lọ́bí ó sábà. Ẹlẹ́dùnmarè. Ẹgbẹ́ ó sábà o. Àwọn nínú mi lẹ́yìn. Àwọn day one. Day one. Ṣé bọ́ọ̀lù mi ò lọ lẹ́kúlé? Ọmọ bá sọ bàbá bá sọ. Èmi lọ́lẹ́kúlé. Ọmọ dídí gbèsè ló nìga. Adékúnlé. Ọkọ̀rọ̀ lókun mi ò lọ Adékúnlé o. Máa wọlé. Ṣèyí sábà wọlé o. Sábà wọlé. Inú sábà wọlé. Sábà wọlé. Inú sábà wọlé. 50 years tí ẹ ti wà bọ̀. Àdúpẹ́ o, Olúwa o.
Is in the building tonight. Juju, ladies and gentlemen, if you are fair is in the building tonight. The Juju one all the way. May I please crave indulgence of all of us to the mentor.
Hussein Olóròdé. Ọkọ̀ Fatima, àwọn Ṣèyí Bọ́dí. Kò sẹ́ni tó lè já wa mọ́ rárá kó ṣe é ṣe. Hussein Olóròdé. Kò sẹ́ni tó lè tú wa ká rárá o. 50 years tí ẹ
Dele Momodu is in the building.
àdúpẹ́ o, Olúwa o.
Money.
Ayé o, ẹ bá wa yọ̀. Ṣèyí Bọ́dí lọ́wọ́. Ẹ bá wa yọ̀. 50 years tí ẹ 50 ọdún.
Also to recognize man who a lot of
Àdúpẹ́ o, Olúwa o. Tí ó ṣe
now before we invite
ẹni ní pé kí ló fi mí?
you at this point, join me to welcome Pastor Baby of our own Sahara Round of applause for the one and only Dr.
Ó ní, I love my movie. My movie loves me. No circumstances can change my opinion. I love my movie.
Tonye Cole.
My movie loves me.
Round of applause.
No circumstances can change my opinion.
I've been told, ladies and gentlemen.
Ṣèyí Bọ́dí pé ní àbẹ̀rẹ̀. Your Excellency,
And thank him for all that he has done in the life
Àwọn lọ́bí kú bàtà yìí.
of our brother and
Lọ́bí kú bàtà yìí sẹ́.
she.
Lọ́bí ó sára. Ṣèyí tẹ bá délé kẹ bá mi kí bàbá. Àwọn nínú wà lẹ́yìn pẹ́sidẹ́ntì. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Nílé ayé o. Aṣíwájú abẹ́ mi o. Olúwa bá. Ọ̀run ni o. Ṣé bá ní ọ̀run lẹ́wọ̀? Ọmọ bá sọ bàbá.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.